Ìbò yẹn ó múyè méjì lọ́wọ́. Bóyá yóò ṣeé ṣe o, bóyá kò ṣeé ṣe o. Torí ń tọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ fún wa pé Ọlọ́run ò fi hàn àwọn bóyá ìbò ó wáyé, bóyá kò ní wáyé.
Ọlọ́jọ́ bá mi sọ̀rọ̀ sókè torí àwọn èèyàn wa.
Pé bóyá yóò ṣeé ṣe, kò ní ṣeé ṣe, pé Ọlọ́run ò bá wọn sọ nǹkan kan nípa ẹ̀. Ọlọ́run ò dẹ̀ fara pamọ́ tó bá yẹn tẹ́lẹ̀. Ó sì gbà lórí eléyìí.
Kò sọ nǹkan kan.
Kò sọ nǹkan kan. Bóyá yóò wà, yóò ṣeé ṣe bá So a lè tí ì sọ.
àbí kò ní ṣeé ṣe.
Bẹ́ẹ̀ tó bá wá ṣeé ṣe, bóyá tí wọ́n bá gbé fún Tinubu, tí Tinubu bá wọlé, bóyá wọn ó gbé fún o, bóyá wọn ò ní gbé fún o, kò sẹ́ni tó lè sọ. Torí à ń rò pé kó má dàbí ìgbà t'Abíọ́lá, pé bá a ṣe ń wò bí nǹkan ṣe ń lọ, torí ara ń fu àwọn èèyàn pẹ̀lú gbogbo ohun tí wọ́n ń gbé jáde lásìkò tí bò ń bọ̀ yìí, bíi kíbò yẹn ọmọ ṣeé ṣe.
Bí kò má ṣe ṣe.
So tó bá dẹ̀ wà wáyé gan, àfàìmọ̀ kó má dàbí, kó má tó dàbí ìbò Ọ̀ṣun tí wọ́n dì nígbà kan báyìí.
Tó gbé fún
Nígbà Omiṣore àti Gbóyèga.
Gbóyèga.
Ẹ̀ẹ́dà Omiṣore àmì ìjọ ń fagagbága. Nígbà dáko kan ní agbóyìnbó kan jáde nígbà yẹn pé wọ́n sá ní láti dojú nǹkan rú, wọ́n ní wọ́n dá dúró ńgbà yẹn. So náà làwọn ò lórí eléyìí pé kọ́wá ìpín tí a bá tẹ̀ ń dì í lọ gan, tó bá débì kan kọ́ má di pé nǹkan kan máa ṣẹlẹ̀. Kò tí ì sí ìdánilójú.
Kò tí ì sí ìdánilójú.
Pé bóyá ìbò ó wáyé, tó bá dẹ̀ wáyé, kò tí ì sí ìdánilójú pé bí
Tó wọ́n máa gbé fún.
Bí Bọ́lá bá wọlé, kò tí ì sí ìdánilójú pé bóyá wọn ó gbé fún.
Bí wọ́n gbé fún.
Kò tí ì sí ìdánilójú.
Bàbá mi, ẹ mọ̀ pé ẹ̀yin tún mọ̀ dáadáa. Ṣé ẹ mọ̀ pé àwọn northerners tá à ń sọ yìí, ìgbàgbọ́ tí wọ́n ní pé ọwọ́ wọn ni agbára wà. Ìgbàgbọ́ tí wọ́n ní láti ilẹ̀ nìyẹn. Ṣé àwọn northerners, ṣé wọ́n á máa gbé kíní fún Tinubu?
Ẹ pọ́blẹ́mù tí ó wà nílẹ̀ gangan yẹn tí ò ṣe é sọ síta fáwọn èèyàn pé wọn ò fẹ́ kí agbára kúrò lókè. Wọn ò fẹ́ kágbára kúrò lọ́hùn yẹn gan.
Tí ò yé àwọn èèyàn nìyẹn.
Ìyẹn gan ni gbogbo ohun tí wọ́n ń try pé kágbára yẹn ó sì remain sókè. So gbogbo ohun tí wọ́n ń ṣe ní pé tí ọ̀rọ̀ òbò yóò bá dojúrú, wọ́n á lè yan interim government.
Interim government.
Tí a bá dẹ̀ ti yàn, ológun kan ló máa wá.
Ìyẹn coup àbí?
Ẹbí wàá kàn ṣe bí coup sá, wọ́n á fi yan interim government. Ológun kan ló máa wá. Haúsá náà ló dẹ̀ máa jẹ́.
Haúsá náà ló tún máa padà jẹ́.
So tí wọ́n bá bá lọ àbábọ̀ tí wọ́n náà yan interim, Haúsá náà ni. Tí lẹ́yìn ọ̀rẹ́ yìí gan tí wọ́n bá ní àwọn reorganize pé gbogbo kìnìyàn àwọn fẹ́ ṣàtúntò ní o, pé àwọn wà máa ṣe ní so by so ní ìsìn o, Haúsá náà ni ó kọ́kọ́
Ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀.
So gbà tí ọba máa fi parí sáà rẹ̀, wọ́n ó tún dọ́gbé ẹ̀.
Ah, bàbá mi, ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ kí lẹ gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dáńtọ́, kí lẹ wá rò pé a lè ṣe? Ṣé ká pínyà ni ó ṣe kókó ni?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yà tí ò papọ̀ tá a jọ ń ṣe pọ̀ ni wá. Àwọn bàbá Awólọ́wọ̀ náà dákun níwọ̀nba tọ́lá wa sí àkéré ńgbà bọ̀ tí a ti gbọ́n díẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ bí ìjọba ó ṣe lọ nígbà fẹ́ gómìnà 1960, at least mo ti dàgbà díẹ̀ nígbà yẹn dáadáa. Àwọn òyìnbó yẹn àwọn gbé kalẹ̀ ń gbé kalẹ̀ pé bá a bá ṣe fẹ́. So River Niger yẹn ó ti pín ńgbà yẹn bó ṣe wà.
Ìyẹn Lord Lugard.
Àwọn bàbá Awólọ́wọ̀ náà ni wọ́n ní kí wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ pé kò sí wàhálà.
Àwọn lọ́ní kọ́ fún ìjọ ẹ̀pọ̀ pé kò sí wàhálà.
Pé àwọn Haúsá òkú pàwé pé àwa náà la máa máa kọ̀ǹtró rẹ̀, so pé kò sí wàhálà kí a pé gbogbo ẹ̀ pọ̀. So àwọn tẹ̀ tí ẹ yarí ńgbà ẹ jàǹfààní fún ọ nínú àwọn Cameroon, àwọn ò bá wa lọ làwọn fi lè dá dúró lónìí. So pẹ̀lú kò sí bá a ṣe lè ṣe, kò rọrùn pé ẹ̀yà tí ò papọ̀ ni wá. Ẹ̀yà Haúsá yàtọ̀ sí Yorùbá.
Ó dẹ̀ yàtọ̀ sí Ìgbò.
Ẹ̀yà Ìgbò yàtọ̀ sí Yorùbá. So Kò sí bí a ṣe lè ṣe tó lè rọgbọ, àyàfi kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bọ̀tí ó ṣòro sọ fún àwọn èèyàn náà mọ̀, kò ṣeé sọ síta.
Àwọn èèyàn mọ̀, kò ṣeé sọ síta pé ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ ló lè má láàfíà wa. But àwọn Haúsá ò ní fẹ́ ká lọ wọ́ọ́rọ́wọ́, torí àwọn ọ̀pọ̀dọ̀ wa ní ọ̀dọ̀ Ìgbò, ọ̀dọ̀ wa bí ní ọrọ̀ ajé fì sí. Ọrọ̀ ajé ò fi bẹ́ẹ̀ sí lọ́dọ̀ wọn. Ẹ wo àwọn bí ọrọ̀ ajé wa ṣe ń wọlé tó, pé lẹ́yìn epo, Èkó lówó tún ti ń wọlé jù fún federal. Lẹ́yìn epo, Èkó ni.
Bẹ́ẹ̀ni sà.
Tí a bá lẹ̀ ń pín owó lẹ́yìn Àbújá, Kánò ní ń gbowó tó pọ̀ jù. Kí ni ń jáde láti Kánò? Èkó lọ́wọ́ àpò kẹta nígbà wá ti yọ Àbújá kúrò.
Tá bá ti yọ Àbújá kúrò.
Èkó ló wà nípò kẹta. Kánò ní wọ́n fún ní number one tó ń gbowó jù lẹ́yìn federal capital. Lẹ́yìn ẹ̀ lọ́kàn ibi epo ti ń wá lọ.
Delta.
Delta, Niger Delta yóò kó tó wá kan Èkó. Tí a bá dẹ̀ ti mú agbègbè ibi epo ti ń wá, tówó ti ń wọlé federal, Èkó ló tún kù. Kí ni ń wọlé ń Kánò? Wọ́n á lérò ibẹ̀ lọ pọ̀ jù. So, èrò tó pọ̀ jù tí ò mú nǹkan kan jáde, kí ni ìwúlò ẹ̀?
Wọ́n kàn waste resources wa ni.
So kí ni ìwúlò ẹ̀? So wọ́n kò sí solution fún Nàìjíríà ni pé a gbọ́dọ̀ pín náà ni.
Ká pín náà ni.
Àti pín yẹn ni wàhálà. Yíbò ti múra tán gbogbo ìgbà, àwọn ti múra tán ti pẹ́. So àwa ni adínàgbò òkú fún wọn. Wọn ò bá sọ̀ sí ìdí ogun Biafra, yóò bá ní ọ̀dọ́. So orí gbẹ̀yìn gbẹ̀yìn tó máa padà resolve sí Nǹkan tí a lè ṣe táwa fi lè pín ni pé tí a bá fààyè gba ìjọba ẹlẹ́kùnjẹkùn, kó nǹkan kò máa ṣèjọba lágbègbè rẹ̀, bí ọrọ̀ ajé tó bá ń jáde ní ẹkùn kọ̀ọ̀kan, ibẹ̀ wọ́n ti máa lò, wọ́n á máa fi nínú ẹ̀ sọwọ́ sàbújá.
Tí ó padà resolve sí.
Ibi afọ tiẹ̀ sọwọ́ sàbújá, East lọ́nà
A fi ọtí ẹ̀ ṣọwọ́ sábẹ́ iye tó bá wù lọ́kàn.
tó bá nínú tó bá wọlé lágbègbè ẹ̀, tá a bá ń ṣe yẹn, ìyẹn tó lè mú kó ń ká kù.
Àmọ́ bàbá ń bá rí ẹ̀ gangan ni pé ká pín. Ẹ wo, ẹ ṣé gan ni bàbá mi.
Bọ́rọ̀ ṣe jẹ́.
Ẹ ṣé gan ni bàbá mi. Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ò ní di àgbàyà. Ẹ ṣé gan ni sà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa. Àwọn èèyàn wà, wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìtò jájò ń bẹ́ẹ̀ ni pé ká pín. Wọ́n ti wọ́n ti divide ẹ̀ fún wa, wọ́n ti jẹ́ ká mọ bó ṣe ń lọ, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn kò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ ni, àwọn èèyàn mọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.